Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Congratulations, Nkechi mi blessing mi. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú Ọlọ́run ọba. Wọ́n ti sá dalẹ̀. Olórí Balẹ̀gàn. Ìkejì, Elédùmarè ló ṣọ̀rẹ́ bẹ́ẹ̀ máa dúpẹ́. Ohun táyé ti rò pé kò lè ṣe ṣe wẹ́rẹ́ ló bá ẹ ṣe. Elédùmarè ló gbé ọ̀gá o. Àyà ọlọ́rẹ́ fún mi o, ọmọ wọn lè kìtì kété o, Èkìtì. Ikọ́ mi gómìnà Èkìtì kété. Ikọ́ mi gómìnà Èkìtì kété. Congratulations, Nkechi mi blessing mi. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn. Wà máa ta mí kọ̀ọ̀kan bí ẹni kù sí inú rẹ̀. Kábíyèsí o, olówó orí mi. Ìwọ tó pọ̀ nípa agbára ìwọ làwa wá gbéga. Etí. Oníbàjẹ́ tí wọ́n àbáwọn dá sí ìwọ nìkan làwa mọ̀. ABS àwọn ayé wọ́n ṣe tí wọ́n àbáwọn dá sí ìwọ nìkan làwa mọ̀ sí. Àjẹwọ́ rẹ̀ ajá gbogbo ògo padà fún ọ. Kábíyèsí o, ayaba lè kàn mí. Ó ṣe máa ṣe ògo lójú ẹ lóru àná. Ògo ló jí ẹ lóru òní. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, ògo ló jí wa lóru àná. MBS, ògo náà ló jí ẹ lóru òní. Ògo, ògo tí ẹ dẹ́ẹ̀dẹ́ra báyìí. Ẹ làwọn ọ̀tá ẹ̀ wọ́n kébi. Ògo tí ẹ dẹ́ẹ̀dẹ́ra báyìí. Làwọn ọ̀tá ẹ̀ wọ́n kébi. Ọ̀yọ́ náà ẹ wò wọ́n, wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́rùn? Wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́rùn? Ọ̀nà ìbùkún lẹ́gọ̀ọ́ lórí màá sọ bẹ́ẹ̀. Ṣọ́fẹ́ kò ní bàrà wọn. Nífẹ̀ẹ́ ṣọ́fẹ́ kò ní bàrà wọn. Ìkejì ṣọ́fẹ́ kò ní bàrà wọn ni. Ẹbí ẹ̀sìn ṣọ́fẹ́ kò ní bàrà wọn ni. Ìràwọ̀ tó lù wá dá, ìràwọ̀ tó lù wá dá. Ọlọ́jọ́ ìbí tí ó ṣe é fún mi. Valentino ìràwọ̀ tó lù wá dá. Aláì tí ó ṣe é fún mi. Ẹ̀mí ẹ̀sọ́jọ́ yẹn máa rè ó sẹ́ksì. Kẹ́mi sọ MBS wọ́n ti rò pé méjì kò lè bá wọn dé bí ọmọ ó padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ní à. MBS ọjọ́ yẹn máa rè ó sẹ́. Ìpè méjì wọ́n ti rò pé méjì kò lè bá wọn dé bí ọmọ ó padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ní. Ajíbọ́lá, campaign manager, campaign manager 2023, campaign manager 2023. Ìkejì ni campaign manager Adébọ́lá mi Ajíbọ́lá. Ẹ̀rù bàtà tí ó wà lọ́wọ́ láti gbà. Àtà 2023 etí takọ̀ wà bí ẹni ò sí ó wàhálà wà níjọ́ lẹ́nu òní tó ń jẹ́ gbádùn ọkọ̀ jẹ kóró. Lára tó sùn ibùsùn kan sùn kábó kiri. Ajíbọ́lá sọ fún Kejì. Láfi táyé ti débi wọ̀ ní òye. Báyé mo wà bọ́ọ̀lù mo wà òye ní aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye o Ajíbọ́lá láti.
Mi ọmọ yìí Nkechi Blessing Sunday, a dẹ̀ wà ní ayẹyẹ ọjọ́ ìbí mi. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí pé mo pé ọmọ, torí mo rí ọjọ́ òní. So ẹ ṣé o, Kí la rí gbọ́ TV, ẹ ṣé tẹ wá. Inú mi dùn. Bóyè Best ló ń kọrin. Lounge 1508 la wà. Àwọn olólùfẹ́ mi ló kún bí torí ọjọ́ ayọ̀ ní pè ní. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ wo bí o fẹ́ máa sọ̀rọ̀ nípa ọkọ mi lórí mídíà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ṣáà rí pàjọ wà ní kò sí nǹkan kan. A wà láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run ò dẹ̀ ní yà wá lórúkọ Jésù. Sọ́ọ̀rì, èṣù ò ní yà wá lórúkọ Jésù.
Ikọ́ mi bá mi sọ fún Débọ́lá mi bá Débọ́lá. Èèyàn sí ilé náà mi kò kí ẹ dára. Èmi kò ní jù. Yóò alájà mi ní èdè. Èèyàn fẹ́lẹ́ fẹ́lẹ́ of Lagos. Anúlà ayé orí ọ̀kì. Ọlọ́run ló gbogbo bọ́lẹ̀ orí ọ̀kì. Ìgbà tí ṣe mi mọ̀ ọ́n ṣe orí ọ̀kì. MBS ọmọ aládé àlàáfíà orí ọ̀kì. Ẹ̀yin ọba ògo, ògo ní ọ̀rọ̀. Ẹ̀yin ọba ògo, ẹsẹ̀ sísọ fún. Òun ní Ọlọ́run tẹ́lẹ̀ ìkóṣẹ́ yanu rẹ̀. Débọ́lá tí yóò ti bí ọ. Kájíbọ́lá lójú, ó wá bẹ́ẹ̀ láwọn èrò. Ìwọ ó sì jẹ́ ó sì jẹ́ ìmọ́lẹ̀ o. Lọ́sọ̀ọ́ ẹ̀yìn ẹ̀yìn áńgẹ́lì mímọ́. Iṣẹ́ rẹ̀ yóò máa lé. Daddy G, iṣẹ́ rẹ̀ yóò máa lé. Happy wedding anniversary. Daddy G. Bá ṣe tèṣí kejì mi, má ṣe ti dádì tí lọ́wọ́lọ́wọ́. Bóyá bàbá ṣó ń gbọ́ ohun ayé sọ. Wọ́n ní ìta ló tẹ̀ bá fún mi tó ní ọ̀dọ̀ ṣòro.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.